Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kó sàlékún rí ẹ̀ fún wa, kó jọ kó yọ́nú sí wa, kó kàwá kún nínú àwọn olùpáyà rẹ̀. Bi hawli wa bi haqqi wala hawla wala quwwata illa billah. Ó jẹ́ nǹkan tó ṣe wípé ó jẹ́ nǹkan ìyanu nígbà tí a padà wá rí rábítà míì tó jẹyọ ní kò pẹ́ yìí. Nǹkan ìyanu tá a sọ pé ó jẹ́ ni wípé sábàbí ìṣesí rábítà àkọ́kọ́ òun náà ló bí kejì, ló fi jẹ́ pé zulum, àbòsí, kò sí ní tábòsí máa ń bí ju pé yóò bí ìkùnsínú, yóò bí ìpín yẹlẹyẹ àwọn mùsùlùmí. Rábítà ẹlẹ́ẹ̀kejì tó jẹyọ yìí, kí ni sábàbí jíjẹyọ ẹ̀? Tẹ́ bá wo gbogbo àwọn tó jòkó rábítà ẹlẹ́ẹ̀kejì yìí, ẹ rí i pé nínú àwọn èèyàn pàtàkì pàtàkì, nínú àwọn èèkàn mùsùlùmí, nínú àwọn olórí ẹ̀sìn tá a mọ pálapàla pẹ̀lú wọn làwọn tí wọ́n jòkó síbẹ̀. Kí ló sì bí tí rábítà ẹlẹ́ẹ̀kejì yìí fi jẹyọ? Òun ni kí làwọn tasọrufat, kí làwọn harakat, kí làwọn ìṣesí tí rábítà àkọ́kọ́ jòkó tì, àwọn ló bí kejì tó fi jẹyọ. Ṣèbí rábítà ẹlẹ́ẹ̀kejì yìí òun ni platform tí wọ́n lò ní kòpẹ́ yìí tí wọ́n fi sọ pé àwọn ò recognize the current Imam Ògbómọ̀ṣọ́. Platform rábítà ni wọ́n ti sọ. Gbogbo àwọn àgbààgbààgbà àfà ní ìjókòó rábítà ni wọ́n jókòó, tí wọ́n dẹ̀ fi ń rinlẹ̀ wípé ẹni tí wọ́n yàn, ìyẹn ọba ìlú Ògbómọ̀ṣọ́ Ṣọ̀ún, tóun recognize ní olórí ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun làwọn náà máa recognize ní ìmáàmù Ògbómọ̀ṣọ́. Náà ṣó yẹ kí irú ìjókòó rábítà kọ́ máa jòkó rú ẹ̀ nígbà tó jẹ́ pé irú case yìí ṣe ń bẹ́ court? A rò pé irú rábítà ó yẹ kó ní kíni, ó yẹ kó ní legal agency, ó yẹ kó ní legal advisers, láwọn tí ó máa advice ní rábítà as a section. Ìṣesí rábítà àtàkọ́kọ́ òun ló bí rábítà míì, torí pé tẹ bá wo gbogbo ohun tí wọ́n ń sọ ní rábítà, ẹ rí wípé tẹ̀dúrú yẹni aqwaluhum wa tasarrufatuhum wa harakatuhum, gbogbo ìsọ̀rọ̀ sí wọn, ìṣesí wọn, tẹ̀dúlù hawla àárọ̀ il-markaz, yẹni khususan mudilu markaz. Ẹ rí pé gbogbo ohun tí wọ́n ń sọ ní rábítà ó rọ kíríkà opinion ní mudilu markaz ni. Ohun tó bí nìyẹn tí rábítà ẹlẹ́ẹ̀kejì fi jáde, nígbà tó bá ti ń di wípé torí pé ń tá a pè ní rọ́bítọ́tù ulama, rọ́bítọ́tù ulama wal ahimma, àbí rọ́bítọ́tù ahimma wal ulama, rábítà àwọn àfa, àwọn àfa la pè é, níbi tí àárọ̀ wulẹ̀ wà, níbi tí wọ́n ti jòkó, tí wọ́n ti sọ̀rọ̀ pé ah, ọ̀rọ̀ yìí kí lẹ̀yin rí sọ̀rọ̀ mímọ̀ yìí, ọ̀rọ̀ yìí kí lẹ̀yin rí sọ̀rọ̀ mímọ̀ yìí. Kì í ṣe wípé ìntẹ́nìkan bá ti rí òun ni yóò jẹ́ final ní bọ́m̀bẹ̀. Kódà ní lajnati daima ní Mamlakatil Arabiyyati Saudiya, àrọ́wù máa ń pọ̀ tó ní kálukú náà àwọn àfa àwọn sàlámà àrọ́wù wọn, àrọ́wù fiqhiyya, pé à ń tàwa rí sí mas'ala yìí, ń taari lélẹ́yìí, ń taari sí mas'ala yìí, òun lélẹ́yìí náà. Àmọ́ kí ló bí gbogbo tí mùdílù mọ́ríkàsì bá ti sọ, òun ni gbogbo àwọn tó wà ní rábítà náà gbọ́dọ̀ gbọ́, wọn ni táwọn tó wà ní rábítà náà gbọ́dọ̀ jòkó tì. Ìgbà wo ní rábítà mi ò ní jẹyọ? Ẹ̀yin lẹ́bí, kò yẹ kí rábítà tẹ́lẹ̀, kò yẹ kó yà wọ́n lẹ́nu pé rábítà mi jẹyọ, kò yẹ kó yà wọ́n lẹ́nu rárá. Kódà ó yẹ kó ti máa ro kan rẹ̀, ó yẹ káwọn náà ti máa jẹran rẹ̀ pé pẹ̀lú gbogbo òṣèṣì wa yìí, pẹ̀lú gbogbo tasọ̀rọ̀fáàtì wa, gbogbo àwọn harakáàtì wa àti gbogbo àwọn kátà ń ṣe yìí, yóò bí tafarruku, yóò bí ìpín yẹlẹyẹlẹ láàrin àwọn mùsùlùmí. Àìlè pín yẹlẹyẹlẹ wa, kí lọ́lọ́wọ́n bá lẹ́gẹ́lá fi dè wá? Ṣe bó sọ́nà al-Qur'an al-Karim, ọlọ́mọ ni wa'tasimu bihablillahi jami'a wala tafarraqu.
Ọlọ́run bá ní pé subhanahu suratul Ali Imran, Ọlọ́run bá ní pé al-i'tisam bihablillah. Abdullahi bin Abbas, bahrul umma, Abul Abbas, kí ló sọ? Wọ́n ní alhablullah bimana al-Qur'an wa sunna. Ọlọ́run bá ní gbogbo yín ẹgbámú ìtọ́lọ́run bá sọ, ìtànàbì sọ, òun ní kẹ́ gbámú, wala tafarraqu. Bimana ìtọ́lọ́run bá àríkẹ́lá sọ fún wa, kama haqqaqahu alimamu Muhammad bin Jarir at-Tabari fi tafsiri. Alimamu Tabari sọ wípé yín tí tafaruku òfin ní ṣẹlẹ̀, òun ni pé tó bá ti jẹ́ pé hablullahi lájọ gbámú, alukur'an wa sunna, tó bá yẹ pé alukur'an àti sunna nẹ́bì lájọ gbámú, ìgbà yẹn ní tafaruku ò ní ṣẹlẹ̀ o. Ìgbà yẹn là ní pínyà wa yẹlẹyẹlẹ. Sábà bíi pínyà wa yẹlẹyẹlẹ lónìí, òun ni pé al-inhiraf, al-i'tirad, ìjìnà sí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànẹ́bì, òun ni sábàbù tafaruku lára mùsùlùmí. Mo dẹ̀ ń sọ gbangba ni mo ti ń sọ yìí, gbogbo àwọn tó wà ní rábítà ni wọ́n dáhùn lọ́dọ̀ bá dẹ́dà lórí sábàbí tafaruku tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lára àwọn mùsùlùmí. Ẹ dáhùn rẹ, torí gbogbo yín lẹ jẹ́ lórí, gbogbo yín lọ lórí pátápátá nínú rábítà, gbogbo yín lẹ jẹ́ lórí pátápátá. Ó wá ti ń di wípé ẹnìkan ò lè lópinà míì yàtọ̀ sí òpinà Mudirul Markaz ní bọ́m̀bẹ́. Ìgbà wo ni rábítà mi ò ní jẹyọ? Ìgbà ní rábítà mi ò ní wáyé? Yóò wáyé nígbà tó bá ti ń di wípé àwọn àfa ò lè sàlámọ̀ opinion wọn yín táwọn rí. Mo rò pé yíwa àwọn masáìlì fiqhiyya, ibi táwọn ríran sí níbi ọ̀rọ̀ wọn lè sọ. Kí ló dé? Torí pé ẹnìkan ti jòkó ń jòkó pé in tí n bá ti sọ, òun náà ni ó jọrọ̀, in tí n bá ti sọ kò lè jọrọ̀ míì. Ní bọ́m̀bẹ̀, mo rò pé yíwa ní bọ́m̀bẹ̀, àìmọye àwọn masáìlì fiqhiyya eléyìí tí Sheikh Abdulaziz bin Baz rahimahullah tí wọ́n lọ, tí Sheikh Uthaymin tó jẹ́ tọ́lábà àwọn ò lọ́bẹ̀. Àìmọye àwọn masáìlì fiqhiyya tí Sheikh Abdulaziz bin Baz tí wọ́n lọ, tí Sheikh Albani tí wọ́n jẹ́ àkàrà ni wọn tí wọ́n lọ́bẹ̀. Nígbà wo ni rábítà mi ò ní jẹyọ? Nígbà tó yẹ pé rábítà ti eléyìí lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà ń lò fún pílátífọ́ọ̀mù àti máa dá tàfárùkù lẹ̀. Ẹwọ́n tó ṣẹlẹ̀ níbi mọ̀támọ̀rù tí wọ́n ṣe kọjá, conference tí wọ́n ń sọ ń bẹ̀ wípé the current chief imam Ògbómọ̀ṣọ́, àwọn ò recognize ẹ̀ mọ́ o, ẹni tí ọba Ṣọ̀ún yàn ní ìmáàmù làwọn recognize. Èèyàn sì jẹ́ chief imam ìlú lọ́wọ́lọ́wọ́, kò kó ń bẹ̀. Ẹ̀yin rábítà náà yìí yọ, ẹ̀yin náà recognize ẹ̀ mọ́, ẹ̀ ṣe ìtìrọ́fù rẹ̀ mọ́, wípé ẹlòmíì lẹ́ẹ̀ máa ṣe ìtìrọ́fù rẹ̀, ẹlòmíì lẹ́yìn ó máa recognize ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ níjókòó rábítà. Ìgbà wo ni tàfárùkù ò ní ṣẹlẹ̀? Ìgbà wo ni rábítà mi ò ní jẹyọ? Ọlọ́run sì bí gbogbo yín o, Ọlọ́run bí gbogbo yín o, Ọlọ́run bí gbogbo yín lálẹ́ kìyàmọ́ o. Sábàbí tàfárùkù tí ń ṣẹlẹ̀ láàrin àwọn mùsùlùmí lónìí, Ọlọ́run bí gbogbo yín o. Náà ìgbà wo ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ tóun náà níwò pé ah, mo sì jòkó ní ìjókòó pé mi ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́, àwọn kan sọ pé ẹlòmíì làwọn recognize ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n sì pera wọn ní Rabitatul Ahimma wal Ulama. Subhanallah, hadha zulumun azim. Case tó sì wà ní court, tí court gan ò tí dájọ́ rẹ̀, tí court sì recognize nígbà tí court ò tí dájọ́ wípé ẹni yìí o, òun ni chief máàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá ń fi rábítà, ẹ wá lò ní platform, ẹ wá lò ní manzila, ó wá jáyè ibi tí irú àwọn ọ̀rọ̀ báyìí ti ń jẹyọ. Ìjókòó tó yẹ máa jẹ́ ẹ kó máa jókòó mímọ̀, ìjókòó tó yẹ kó máa jẹ́ jókòó mímọ̀, níbi tó yẹ káwọn àfáà ti máa wá kí làwọn masailu fiqhiyya, kí làwọn masailu, àwọn kíni, àwọn masailu wàkìíyà, àwọn current issues, àwọn current fiqh issues lè kọ́ máa sọ ní rábítà náà. Rábítà wá jẹ́ ìjókòó bí tá a ti sọ pé ẹnìkan ní ó jẹ́ máàmù, ẹnìkan la recognize ní máàmù, ẹnìkan la recognize ní máàmù. Mo rò pé yé rábítà ó wá jẹ́bi tá a ti wá yọ mufti, tí mufti tí wọ́n á mú ọ̀rọ̀ ànábì tí ń sọ pé ilé ọ̀rọ̀ ah, subhanallah. Ìgbà wo ni rábítà mi ò ní jẹyọ? Ìgbà wo ni rábítà mi ò ní jẹyọ? Nígbà tó yẹ pé current rábítà, iṣẹ́ tí ẹ kàn ṣe wọ́n á ṣe, iṣẹ́ tí ẹ kàn ṣe wọ́n á ṣe náà, iṣẹ́ tí ẹ kàn ṣe wọ́n á ṣe. Ìgbà wo ni rábítà mi ò ní jẹyọ? Ìtún àwẹ̀ tó kọjá, ìrun ìdì ta kí ní ìtún àwẹ̀ tó kọjá, àìmọye àwọn Tí wọ́n wà ní rábítà tí wọ́n kí irun Eid fáwọn mùsùlùmí. Kí ló dé? Torí pé mùdírù mọ́ríkàzì ò kí, torí mùdírù mọ́ríkàzì ò kí Eid, àwọn náà sì kí Eid. Kí ló dé? Torí pé wọ́n ti ní loyalty sí mùdírù mọ́ríkàzì. Kọlọba ṣàlékún àlàáfíà ara fún Sheikh mùdírù mọ́ríkàzì, kọlọba ṣàlékún àlàáfíà ara fún wọn, kọlọba dó tì wọ́n. Àmọ́ loyalty wa, Islam ní àfún ní loyalty o. Our loyalty is for Islam. Kò sí fẹ́ni kankan yàtọ̀ sí Islam. Ìtumọ̀ ni pé loyalty wa yóò máa bẹ fọ́rọ̀ Ọlọ́run, yóò máa bẹ fọ́rọ̀ Ànábì sọ̀rọ̀ sẹ́lẹ̀. Nígbà tá a bá ti rí pé àwọn àfáà wa wọ́n ti ń sọ nǹkan kan tí ò bọ́rọ̀ Ọlọ́run Ànábì lọ, kí láṣẹ? Á rọra gbọ́rọ̀ àfáà wa yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Mo rò pé yí wa, á sì pàkíyèsí wọn bil adab, pẹ̀lẹ́kọ̀ọ́. Á pàkíyèsí wọn pẹ̀lú ká fún wọn lẹ́rìí. Ẹ̀yin náà ẹ wo kíní yìí, ẹ̀yin náà ẹ wo. Nígbà tá a ti wá fi, a ti fi rábítà, a ti fi ṣe platform ibi tí a ti ní ìkóra sáàfáà kan. Ẹ rábítà tul àyímọ̀ wal ulama, ẹ ń fẹ́ kí ìtìhádì wà lára àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá. Ẹ wá ń fi rábítà fi ṣe platform ibi tá a ti ní ìkórira sáwọn apá kan náà àwọn àfáà nílẹ̀ Yorùbá. Subhanallah, níbo ló ti ń ṣerú ẹ̀? Níbo ló ti ń ṣerú ẹ̀? Níbo ló ti ń ṣerú rẹ̀? Ẹ dákun, ẹja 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 ẹ káwọn náà fojú wo. Làbúdà min díkàtì nazar, ẹ jẹ́ ká fojú inú wò ó. Ìgbà wo ni rábítà mi ò ní bẹ́lẹ̀? Ìgbà ni rábítà mi ò ní jẹyọ? Náà nígbà ni rábítà mi ò ní jẹyọ? Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀. Àwọn mọ̀sáìl, àwọn issues tó wà nílẹ̀ yìí, mas'ala tó ṣe wípé tá a bá fi ìmọ̀ tó ni, tí ò kí ń ṣe pé bíyá èèmọ̀ níkùn sínú sẹ́nìkan la fi ń tó, àìmọye nǹkan tó máa yanjú láàrin wa. Àmọ́ àti dóńdó pé lámọ̀yín ọ̀tá mi ni, ọ̀tá mi ni ó sì máa jẹ́. Gbogbo ẹni tí má dẹ̀ ti mú lọ́ta, gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ mi náà gbọ́dọ̀ mú lọ́ta. Níbo ṣe ìsìláàmù náà gbogbo eléyìí láì ṣòṣèlú, láì ṣòṣèlú náà? Tá àfa kan bá ti ní ìṣù pẹ̀lẹ́ nìkan, gbogbo ẹni tó nífẹ̀ẹ́ àfa yẹn àbẹ́ni tó rọ kiri ká àfa yẹn náà gbọ́dọ̀ ní ìṣù pẹ̀lú ẹ̀. Ṣé ìsìláàmù náà gbogbo eléyìí? Ṣé ìsìláàmù náà gbogbo eléyìí? Bọ́lá tí gbogbo pálapàla yìí, subhanallah. Tó bá ní ìṣù pẹ̀lẹ́ nìkan, ìwọ àtẹniyẹn lẹ́jọ́ ní ìṣù, Ọlọ́run bá yín yanjú ẹ̀. Má gbé ìṣù tó ní pẹ̀lẹ́ nìkan, má gbé wá sínú Islam, má gbé wá sínú Islam débi pé yóò wá di in táwọn yóò máa fi ṣe àlùwàlá wàlùbárà, débi pé òun lá máa fi ṣe wázínù òṣùwọ̀n òkúwà ìsìlámíyà, òun lá máa fi ṣe òṣùwọ̀n tálẹ́ ẹ̀ka súnmọ́, tálẹ́ ẹ̀ka fún ní ìjọmọ̀ ìyá, tálẹ́ ẹ̀ka fún ní ìjọmọ̀ ìyá. Kí ló dé? Torí pé mo ti ní ìṣù pẹ̀lẹ́ nìkan. Kí ni gbogbo eléyìí? Ṣé Islam náà gbogbo eléyìí? Subhanallah. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀. Rábítà ti ṣí eléyìí tó wà tẹ́lẹ̀, kò yẹ kó yà wọ́n lẹ́nu wípé rábítà mi jẹyọ o. Kí ló dé? Torí pé rábítà ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni o, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni o. Tó bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tó kó gbogbo mùsùlùmí mọ́ra, tí bí àwọn àgbààgbà bá fáwọn ń bẹ ní rábítà, àwọn àgbàlagbà ń bẹ rábítà, gbogbo àwọn àyínmà tí ìkùnsínú wà láàrin ara wọn, kí ló dé tá lè gbé gbìmọ̀ dìde? Kí ló tá lè gbé ìgbìmọ̀ dìde? Aláhàdọ̀ àkíyèsí pé Sheikh Lamọyìn àti Sheikh Làkàṣègbè, ọ̀rọ̀ ń bẹ láàrin wọn, àfẹ́yànjú ẹ̀. Ìjókòó tó yẹ kí rábìtà jókòó nìyẹn. Ìjókòó tó yẹ kí rábìtà jókòó nìyẹn, wípé anímọ̀láhàdọ̀ alákíyèsí wípé Sheikh Lamọyìn àti Sheikh Làkàṣègbè tí ń bẹ lẹ́kọ̀ọ́ àti Sheikh Lágbájá tí ń bẹ lọ́yọ̀ọ́, ọ̀rọ̀ wà láàrin wọn ní ìkùnsínú, àfẹ́yànjú ẹ̀. Ìjókòó tó yẹ kí rábìtà jókòó nù. Àmọ́ wọn jókòó rẹ̀ o, wọn jókòó rẹ̀. Òun náà ló bí tí rábìtà mi fi jẹyọ o. Òun ló bí tí rábìtà mi fi jẹyọ o. Mo rò pé yíwa tá bá pè nǹkan kan ní rábìtà, rọ́bìtọ̀ tó àyímọ̀ al-ulama, ìtumọ̀ ní wípé àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn olùmọ̀ ni. In tí wọ́n sì máa sọ ń bẹ̀, ọ̀rọ̀ ọmọ ni. In tí wọ́n máa fi ṣe wázínù tí wọ́n máa sọ ń bẹ̀, mo rò pé yé, òun ni kíni? Òun ni qala Allah wa qala Rasul, ọlọ́rọ̀ ọ̀rọ̀ anábì ni, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ anábì ni wọ́n máa fi ṣòṣù wọn tí wọ́n máa sọ ń bẹ̀. Àmọ́ ó ṣe ní láàánú lónìí, ó ṣe ní láàánú lónìí. Mo rò pé yíwa wípé àwọn rábítà tó wà nílẹ̀ tẹ́lẹ̀, wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ rárá. Òun náà ló bí tí rábítà mìíràn fi jẹyọ. Abẹ́lẹ̀ ọba lékelá kó bá yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ o, kọ́lọ̀ kó ṣàánú wa nílẹ̀ Yorùbá o.
Kójọ kó mú wa dúró o. Àmọ́ èmi mọ̀ dájúdájú eléyìí tí ò ní tàbí ṣùgbọ́n, gbogbo àwọn tọ́jú lórí ẹ̀sìn pátápátá, Ọlọ́run ó bi oníkálukú lálìkìyámà, kí ni ipa tó kó? Ṣé ìwọ ní sábàbí táwọn mùsùlùmí fi pín yẹlẹyẹlẹ? Torípé Ọlọ́run bá dìde sọ fún wa wípé wazkuru ni'matallahi alaykum idh kuntum a'da. Ọlọ́run bá ní ẹ rántí ìdẹ̀ra Ọlọ́run bá, ìkẹ́ rẹ̀ tó ṣe lé lórí ńgbà tẹ́jọ́ ọ̀tá lẹ́jọ́ jẹ́ síra yín tẹ́lẹ̀. Ọlọ́run bá ní pé òun lòun ṣe kíni, òun lòun ṣe at-ta'lif bayna qulubil mu'minin, òun lòun so ọkàn àwọn mùsùlùmí, òun lòun so ọkàn wọn papọ̀. Ọlọ́run ó bi oníkálukú lórí ukhuwa Islamiyya tó oníkálukú ń jó bàjẹ́, tafaruku bayna al muslimin tẹ̀ ń jó bàjẹ́. Kí ló dé? Torí pé ẹni ẹ jìnnà sí ọ̀rọ̀ Ọlọ́run ànẹ́bì, ọ̀rọ̀ Ọlọ́run ànẹ́bì ẹ fẹ́ jòkó ti mọ́. Ọlọ́run bí yín torí pé òun ní sábàbí tafaruk, sábàbí tí ń bi tí àwọn mùsùlùmí fi ń pín yẹlẹyẹlẹ lónìí. Kò sí tó bí ju pé àwọn mùsùlùmí láwọn tí wọ́n jó lórí ẹ̀sìn wa, ọlọ́rọ̀ ọ̀rọ̀ ànẹ́bì kọ́lọ́ fi ń to kíní, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ànẹ́bì kọ́lọ́ fi ń to ní tí wọ́n fi ń ṣe ìdájọ́ láàrin àwọn mùsùlùmí mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ànábì kọ́ ló fi ń tó mọ́. Wọ́n ti sọ di hizbiya, wọ́n ti sọ di asọ̀bíyà, ó ti di ẹlẹ́yàmẹ̀yà, ó ti dẹgbẹ́. Rábítà tí wá dẹgbẹ́, ó ti di pé àwa kákọ́sì yìí ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tẹ́ ń ṣe támọ́rù rọ́bìtọ̀ tẹ́ ń ṣe conference tẹ́ ń ṣe, ó ṣàláwọn àgbààgbàgbàgbà fà nílẹ̀ Yorùbá yìí. Àwọn mélòó ló bá yín jòkó? Àwọn mélòó ló bá yín jòkó? Kí ló tẹ̀ ẹ̀kọ́ rìsálà sí wọn? Kí ló tẹ̀ rán ìgbìmọ̀ sí wọn? Kí ló dé tá a rí ibi ìjókòó rọ́bìtọ̀? Kí ló tá a rí? Ó yẹ kí ẹ bá wa jòkó. Ẹ má wo tó bá ti wà láàrin àtàwọn èèyàn, Ọlọ́run bá wa yanjú ẹ̀, á yanjú gbogbo ẹ̀. Mélòó mélòó láwọn olùmọ̀, mo rò pé yíwa tó ń bá yín jòkó ń bi rọ́bì ìjókòó támọ́ra àtàwọn jílísà rọ́bìtọ̀ yín. Sọlátara délé yìí, tí rọ́bìtọ̀ mi bá jẹyọ, kò yẹ kó yà yín lẹ́nu o. Kí ló dé? Torí pé ṣiṣẹ́ yín bí iṣẹ́ ni. Kọ́lọ̀ kó jọ kó sàlékún rẹ̀ fún gbogbo wa, kọ́lọ̀ kó jọ kó ṣàánú wa o, kó ṣàánú wa lè Yorùbá, kó jọ kó mú wa dúró. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira wa ba'd.